Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
And so, ladies and gentlemen, I present to you the couple's first dance. Let's go. DJ Big T, are you ready now? All right, we have one more song to go. DJ Big Teach. We have one more song to go. Big Teach, are you ready now?
Ade Ade forever.
Let's go. One more song. All right, ladies and gentlemen, in case you don't know, this beautiful afternoon, Adetola would like to present a song to his beautiful wife. And in case you don't know, Adetola has got a voice that is ear tingling. Whenever he sings, his voice can pierce through your heart. Ladies and gentlemen, I present to you Adetola. Una go clap.
Ade. Okay, let's do this. DJ, are you ready? Look for my song where I compose for you. You know that morning when you said, "Ade, compose a song for me." I don't even know say not today I go sing for you. So I'll sing it to you.
They say love is a beautiful thing, but I never knew until I found you.
Baby, I've been thinking about you lately. Want to make you my of my babies. Want to be the one to drive me crazy. Jẹ́ kọ́kọ́ fẹ́rẹ̀ kó wà mí lọ. Òrékelẹ̀ wá síbi ayọ̀. Àyànfẹ́ mi síbi ìfẹ́ ìfẹ́ o. Látòkè wá ni mo fẹ́ rẹ̀. Ìfẹ́ ìfẹ́ o. Látọ̀run wá ni mo rí rẹ̀. I turn mumu for you. Wait, make I tell you what you mean to me.
Òrékelẹ́wà síbi ayọ̀, àyànfẹ́ mi síbi ìfẹ́, ìfẹ́ o, látòkè wá ni mo fẹ́. Ìfẹ́, ìfẹ́ o, látọ̀run wá ni mo rí o. Ìfẹ́, ìfẹ́ o, látòkè wá ni mo fẹ́. Ìfẹ́, ìfẹ́ o, látọ̀run wá ni mo rí o.
I promise you this.
All day, all night, I want to spend the rest of my life with you. All day, all night, I want to spend the rest of my life with you.
Ah, Ọlọ́run, àwọn ọmọ Yorùbá ṣá. Nígbà àlè náwó irọ́ ni ẹlẹ́mà mi. Ẹlẹ́mà. If you are proud to be a Yoruba man, a Yoruba woman in the house, ẹ̀yin tèmi báwo ni o? Oya lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ladies and gentlemen, let me remind you that Yoruba as a tribe will remain the best tribe in the world. And I will respect pass. But ẹ jẹ́ kí advice wa kò ṣe pé nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé ló jẹ́ ká máa kíra wa fún. As you are seated, a typical Yoruba man will greet you, ẹ kú jò. They see you in the morning, ẹ ká. They see you in the afternoon, ẹ ká. They meet you in the evening, call ẹ kú rọ̀. They meet you at night, call ẹ ká. What if they meet you at home, ẹ kú? You are coming from outside, ńkọ́? E don reach like 3 days when I see you last, ńkọ́? What if you are somewhere enjoying yourself? What if you are somewhere spraying money? What if rain fall beat you? If you just born new pikin, ńkọ́? What if you dey do your birthday and you just marry new wife, ńkọ́? And your wife run leave you? Ṣé dandan ni kẹ́ ẹ kíyàn ni? Àwọn ti pariwo ẹkú lédè, ẹkú sá lọ, ìyàwó tàwọn ò ní sá lọ. She is here forever. Amúrọ̀bà wa rọ́ọ̀bù ládùúgbò mi 3 years ago ní ìyá kan bá ní mi lọ́jọ́ kejì ó ní ọkọ ẹkú amúrọ̀bù mo ní tìyín náà dé. Ẹ dandan ni kẹ́ ẹ kíyàn ni. Adétọ́lá, you ready now? O ti like mi yóò ó ń bẹ́ẹ̀ lọ sure. All right. Adetola, do me a favor. Can you kiss your wife's left hand real quick? Kiss her left hand. Sojioni, do this, do this, do this. Kiss her left hand. Yeah, kiss her left hand. Let's go, let's go, let's go. Adetola, are you ready? Kiss your wife's left hand. Kiss it. Yes, that is it. That is it. That is it. That is it. Adetola, can you plant a kiss on her forehead? Lemon, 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 Ilawai. Can you give her a peck on her nose? I wanted to ask you to kiss her eyes, but I don't want you to swallow eyelashes. Ma worry, ma, hey, hey, hey. Ah, Otito, Otito. Adetola, can you kiss her cheek right now? Her cheek. That is it. That is it. Can you kiss her neck? Don't turn on notification. Hey, hey, hey. All right, Adetola, can you? Dun, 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 dun. Can you focus on her lips right now? You too quick. Focus. Ladies and gentlemen, without the music, I want you all to pick your cutleries right now and smack it on your plate.
Cutlery right now, smack it on your plate. Let me hear the sound. Once you hear the sound, they're going to start kissing. When you stop the sound, they're going to stop kissing. Ladies and gentlemen, let's go! Ah,
Igi tá a gbìn sí pàtó.
Ọlọ́run, Ọlọ́run. Láì ṣàkè máa wọ etí ọmọ lọ́mọ ló kù jẹ ìyọ̀ lọ́hùn ló ti tó ló ti.
Àtútù bí.
Adétọ́lá Ife.
Ọ̀rọ̀ ìfẹ́ lágbára yéye.
Yeah, stop. What is stuff? What is stuff?
Ìfẹ́ mi sọ́kọ̀. Adé adé ìfẹ́ rẹ̀ sí ọ. Ọkàn ṣáà nífẹ̀ẹ́ wà. Adé adé forever. Ah.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.